Mọ́ ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kán wá roko. Ìwọ ní tirẹ̀ ò fẹ́ roko tó jẹ́. Bójúmọ́ bá mọ́ ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kán wá roko. Ìwọ ní tirẹ̀ ò fẹ́ roko tó jẹ́. Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láàyò. Ọwọ́ pálábá rẹ̀ máa ṣègi adolókun àdá rẹ̀. What is your pride when you do illegal business? Ó sáfẹ́ lówó jíjì kíákíá kọjá nítorí kan fún ẹ. Só ti gbàgbé pé ènìyàn lọ́gùn ọ̀rọ̀ àti wípé ọ̀nà ìburú kan ò já síre o. Tó bá já síre, ìkorò ló máa padà gbẹ̀yìn rẹ̀ o. Let me talk to you, my brother. Let me talk to you, my sister. Hey. Let's go back to the days of hard work. That's I believe in Africa. Iṣẹ́ gidi lóògùn iṣẹ́, and don't get it twisted. Hardship ó yàtọ̀ sí hard work, hard work ó yàtọ̀ sí hardship. 'Cause when you mistake hard work for hardship, that's when you say you cannot endure again. Ìgbà yẹn ló máa pariwo ìlú lé, ìgbà yẹn ló máa pariwo kò sówó. You wanna go into illegal business. Kí ló fa parẹ́ ṣe? Kí ló fòwúrọ̀ rẹ̀ ṣe? Èmi tèrè, èjì tèrè. Wọ́n ṣàníyàn ọjà akun. Tribe bá gbàrú lẹ́ni, onígbàrú bó dọ̀la.
Ẹlẹ́dẹ̀, ṣé kò rẹ̀ jù?
Kò rẹ̀ mí, wà òkè sí ti.
Dẹ́tọ́, ibo ni inhaler wà náà? Dẹ́tọ́, inhaler dà, inhaler dà? Tún fara balẹ̀, màmá rẹ̀ gẹ̀. Ibo ló fi sí náà? Ah, Dẹ́tọ́, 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 ah, Dẹ́tọ́, ah, mo dáná, mo dáná, mo gbé, mo gbé, mo gbé, Dẹ́tọ́, Dẹ́tọ́, ah, mo dáná, Dẹ́tọ́, Dẹ́tọ́, dìde, Dẹ́tọ́, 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 please, Dẹ́tọ́, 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 ah, mo dáná, mo gbé, mo gbé, mo dáná, yẹ́, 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 mo dáná, Dẹ́tọ́, Tẹ́mi, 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 má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, yé, má bọ̀, má bọ̀, mo dáná, bá mi, bá mi, Dẹ́tọ́ ni, Dẹ́tọ́ ni, Dẹ́tọ́ ni, Dẹ́tọ́ ni, Dẹ́tọ́ ni, bá mi, Dẹ́tọ́ ni.
Ó bá ti kú.
Yé! Dẹ́tọ́ ṣe kí ni?
Kí lè ṣe fún mi?
Dẹ́tọ́ ṣe kí ni? Ah! Tèmi ti bàjẹ́, tèmi ti tán, tèmi ti tán. Asthma patient ni, asthma patient ni. Ṣe yẹn sì bàdẹ̀ ṣe ń ṣe nǹkan tá à ń ṣe lọ, ẹ ẹ àti ti parí, àti parí. Bó ṣe ní attack yẹn, mo dẹ̀ wo báàgẹ̀, mo wo báàgẹ̀, kò mú ìrẹ́lẹ̀ wá. Ibi tó ti kó bá mi yẹn, ibi tí tó ti kó bá mi yẹn, kò mú ìrẹ́lẹ̀ wá. Ẹ dẹ́tọ́ ń kú mọ́ mi lábẹ́, ọkùn mọ́ mi lábẹ́, tèmi ti bá mi, tèmi bá mi, mo dáná, I'm in trouble. Dẹ́tọ́, Dẹ́tọ́, yé, ah, ibo ló lọ? Ibo ló lọ? Tẹ́mi má fi mí lẹ̀, tẹ́mi ìwọ náà má fi mí lẹ̀, tẹ́mi má fi mí lẹ̀, ibo ló lọ? Ibo ló lọ? Ah, Dẹ́tọ́, Dẹ́tọ́, wọn ò ṣe dá, ò ṣe dá, ọmọ pé àrùn ẹlẹ́lẹ́ kí ló tó mú ìrẹ́lẹ̀ ìdání.
Ẹ jẹ́ kí n ṣe ìgbèrè kan lọ́wọ́ yín. Ṣé kò sẹ́ni ọ̀kan tó mọ̀ kó mọ̀ bí ṣá?
Kò sí, kò sí. Ó sọ fún mi pé òun dágbére pé òun lọ night vigil ni. Bọ́ kí n bẹ́ẹ̀ bá ṣe.
A máa gbé sínú ẹ̀yìn àti máa lọ jù nù.
Tí wọ́n bá mú wa kọ́?
Ọkùnrin ni prophet ẹ̀ ni. Ẹ máa nígbàgbọ́ nínú ara yín. Ẹ jẹ́ ká fi kankan máa ṣe.
Tèmi ò sure.
Ooo, yóò bọ̀ dá mi.
Tèmi, Tèmi, gbé báàgì àpò, jẹ́ kí n gbé kẹ̀kẹ́ fún wọn.
Ẹ wo ẹ̀gbọ́n bá ṣe ń lọ yìí. Ẹ bá pàdé anybody lọ́nà àbí tó bá dá wa dúró, ẹ ṣáà sọ fún wọn pé mò ń bọ̀ láti Kòtónú, mo dẹ̀ gbé yín ní Sẹ̀mẹ́bọ́lá ní ṣọ̀fẹ́ ní cabman.
Bọ́ tó tún sọ pé nìkan kò lè rí wa.
Anything can happen now. Kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Should in case anything happens, cabman lẹ́yìn, èmi dẹ̀ rèé, mo gbé yín ni. And ẹ má sọ pé cabman o, ṣòfẹ́ ní kẹ́ sọ.
Ọ̀daràn, Ọlọ́run àjẹ́ ń ṣorí burúkú láyé mi. Irú eléyìí ò ṣẹlẹ̀ sí mi rí o.
Happen. Ah ah.
Ọlọ́pàá, ṣé kí n tán?
Nínú ẹ má tàn, ẹ má tàn, ẹ má tàn.
Jẹ́ kí n tàn.
Ẹ jẹ́ ká máa lọ, ẹ má tàn.
Kí ló máa sọ?
Wọn ò lè dá wa dúró. A ní cabman ní àwọn láti Kòtónú ní Sẹ̀mẹ́ ni mo ti gbé yín. Ṣòfẹ́ iná máa ń kó wọn bẹ́ẹ̀, má sọ pé cabman o, ṣòfẹ́. Ẹ calm down, ẹ calm down, ẹ gbójú, ẹ gbójú.
Ẹ tó bá wá ní ká ṣí bàjẹ́.
Wọn ò lè sọ bẹ́ẹ̀, gbójú, ẹ ṣe bí ẹni pé kò sí big deal jàre, calm down.
Good day, sir.
Hold on.
Well done.
Yeah, sure, okay.
Hey, stop, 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 stop.
Wọ́n tún ní ká máa lọ́bẹ̀.
Hey, park, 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 park. Hey, you, park this vehicle for me.
Officer,
Park, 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 park. Hello, how are you?
Wọ́n ti ní ká máa lọ́bẹ̀ yẹn ni.
Park where? Hello.
Wọ́n ti ní ká máa lọ́bẹ̀ yẹn.
Ẹ máa lọ sí ẹ máa rí àkọ́fẹ́ check mi. Ń bọ́lẹ̀ tí ń bọ̀.
Àwọn.
Mo ń bọ̀ láti travelling.
Ẹ wọ́n travel bọ̀.
Ta ló ní bag tó wà lẹ́yìn yẹn?
Èmi ni mo ní, mo ń bọ̀ láti travelling.
Ok. Ẹ bá wá ní glass yẹn sálẹ̀. Ṣá lè ṣẹ́ẹ̀kẹ́ ẹrù yẹn ṣá.
Ẹ lọ check ẹ.
Ẹ lè ẹrù ẹlẹ́rù ni.
Ah, kí ló kàn yín? Ṣèbí mo lẹ́rù ni.
Ẹ ọ́fíìsà.
Hello, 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 wait now. Bọ́lẹ̀.
Ẹ mọ ẹ kúṣẹ́. Ẹ mọ nǹkan. Ó heavy gan kò sí àwọn nǹkan tí màá Kòtónú ló wà mẹ́, mi ò lè gbé fúnra mi. Tẹ́ bá lè rẹ̀ tó máa gbé. Or you can check it like this, no big deal.
Hello? Come. Hey, bring this back down. Bring it down, bring it down.
Ẹ rọra, ẹ má dọjà mi nù o. Ẹ rọra ṣẹrù mi. Ah.
Yeah, ṣí bag yẹn fún mi.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Èrò burúkú fi mí lẹ̀ ẹ́ má wọrí.
Kí ló tún dé? Ẹ ti lójoojù. Ọkùnrin bí lè bá dá nìyí o.
Mo ti gbọ́ ẹ, mo gbọ́ ẹ. Ẹ́.
Wàhálà dé, táyà ti jò. Táyà ti jò, wàhálà dé.
Ẹ chill, ẹ park, ẹ jẹ́ ká gbé extra.
Ṣé kí ni? Gbé extra sí kí ni? Ilé tó ń sọ̀rọ̀ báyìí. Ah, afọwọ́finná kan kò kí ń dúró, jẹ́ ká máa lọ báyìí, tá bá ti dispose ẹ̀ tán, ẹ̀hẹ́n, a lè ṣe táyà ńgbà yẹn.
Ẹ máa lọ, ẹ park, ẹ jẹ́ ká gbé extra sí nǹkan jọ.
Tèmi, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò yé ẹni? Ah, kò yé ẹni. Ṣé o mọ̀ yìí pé ọdẹ tó gẹ̀gùn dìgàlà lọ̀rọ̀ wá báyìí? Ah, tọ́kẹ̀rẹ́ bá fúnra rán, a gbọ́dọ̀ yìnbọn. Kó ṣakọ lójú, a gbọ́dọ̀ yìnbọn. Ṣáàjà máa bá lọ bá ṣe ń bá lọ yìí.
Happen, happen, ẹ̀gbọ́n, mo do this thing now, abeg. Hey, what makes the man is self-confidence. Ah ah, mo do am, abeg.
Ah, ah.
Mo do am. Ẹ park now.
Mo ti gbọ́, mo ti gbọ́, jẹ́ n park, jẹ́ n máa park sí. Ọlọ́run ọba ṣàṣàánú wa, má jẹ́ ká kábàámọ̀. Alẹ́ nìkan àwọn èmi àti ẹnìkan náà ni.
Ẹni ayé ti pa sára tó máa tèmi tọ̀la.
Ẹ ṣí.
Ọlọ́run má jẹ́ kó yẹ lọ́dọ̀ mi o. Àṣẹ, iye àṣẹ, àṣẹ. Ẹni ayé ti pa sára tó máa kú tèmi tọ̀la. Abẹ́ ìtàn wábi tó máa kú sí. Ọlọ́run má jẹ́ kó yà lọ́dọ̀ mi o.
Ẹ tún ti ń gbọ̀n.
Èèyàn máa ní láti máa wò kákàkiri.
Ẹ ṣáà máa gbọ̀n.
Wọ́n máa wo àwọn èèyàn, wọ́n máa wo àwọn èèyàn, máa wo àwọn èèyàn.
Ẹlẹ́dàá mi, mo jí lówùúrọ̀, mo di ọmú, mo gbàdúrà. Mímú
Ṣọ́wọ́ wá, ṣọ́wọ́ wá. Mo tún ti ń gbọ̀n.
ìfòyà, ìjáyà, wàhálà.
Ẹ dáhùn. Ẹ ń gbọ̀n, mo ń wò ó.
Mo ń tọ́ láti jẹ́ kó fast ní ìbọn, mo ń tọ́ láti jẹ́ kó fast.
Pọ́njú àìròtẹ́lẹ̀, ìṣòro ìdààmú ló ń kó bẹ́nìyàn mẹ́fẹ́ mímọ̀ fẹ́.
Ṣàrọ̀rà.
Òtútù rẹ̀, òtútù rẹ̀.
Ìrìnàjò tá mẹ́kún dání, Ọlọ́run má jẹ́ rìn o.
Wọn á pẹ́.
Ẹni ayé ti pa sára tó máa kú tẹ́ni tọ́lá. Kọlọ́run má jẹ́ kó yà lọ́dọ̀ mi o. Iye iye iye, àṣẹ, àṣẹ, àṣẹ.
Mo ń wò ẹ̀yin bá ṣe ti ń lọ. Ra.
If this is what love is all about, then I don't wanna fall in love again. If this is what love is all about, then I don't wanna fall in love again. Ó gún mi lọ́kàn, ó fẹ́rẹ̀kẹ́. You toy with my heart. I don't wanna fall in love again. Ẹ̀tàn, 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 ẹ̀tàn ló pọ̀ o. Ẹ̀tàn ti rọ́pò ìfẹ́ òtítọ́. True love, true love, true What I get now. I don't wanna fall in love again. I don't wanna fall in love again.
Rárá. It's okay. Mo wà ókè, mo wà ókè. Jẹ́ ká sún ìgẹ́tọ̀ ẹ̀mẹ́ta náà. Kí ẹ̀jẹ̀. Ha! Ha!
Ẹ dúró. Ẹ̀jẹ̀ dà lára ẹ̀ ni.
Ṣáwọn oníbọ̀sùn ti rí ṣá.
Ẹ̀jẹ̀ ti wá.
Òkúta sí ẹsẹ̀ ti yọ síta.
Ẹ farabalẹ̀ náà, kí ló máa ń ṣe yín? Ah ah. Mo kú tẹ̀sí tẹ̀sẹ̀ ń yọ sílẹ̀.
Jẹ́ ká sáré clean ẹ̀, jẹ́ ká sáré clean ẹ̀.
Dáramọ́lá.
Yes, sir.
Yẹmí.
Yes, Daddy.
Ẹ pẹ̀lẹ́. Dáramọ́lá.
Yes, Daddy.
Congratulations once again.
Thank you very much, sir.
Inú mi dùn sí ẹ gan ni.
Yes, sir.
Sórí gbogbo wa ẹ, ìgbésẹ̀ ẹ, àti gbogbo nǹkan tó ń ṣe nínú ilé àti school pátápátá, ó jẹ́ kí n regret pé brọ́dà mi kú fi ẹ́ lẹ̀ fún mi. Hábà, ó kàwé ẹ lásìkò, ó dẹ̀ tún ti wá jáde, ó tún wá jáde ni ó jáde pẹ̀lú good result. Oh, I'm impressed.
Thank you, sir.
I mean, kí lọmọ tó fẹ́ ṣe ní pé kó ṣe bẹ́ẹ̀ yẹn lọ. Tó jọ mí lójú ni pé kó tó jáde school rárá, o ti wá mú àwọn òwò pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Ó mì pé o jáde school, o ní certificate ẹ, kì í ṣe pé o dúró pé kán employ ẹ, o ti employ ara ẹ. Yeah, o empower ẹ, o dẹ̀ o bá business ẹ lọ. Ah, inú mi dùn o. I must darely confess to you, inú mi dùn gan. Next week kọ́ ló ń travel lọ rajà ẹ?
Bẹ́ẹ̀ni, Daddy.
Alright, tó bá di ọ̀túnla, kó wá gba additional ₦1 million kó fi kún ọjà ẹ.
Thank you, sir. Daddy, thank you.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Kí ló ń dúpẹ́ fún? Yín tí ń kì abanilójú jẹ́ ọmọ tó ń bá fi ọmọ wọ́mọ wọn á lù kan pa ní ọ̀rọ̀ ìwọ bí ẹ̀mí yìí. Ṣé wò lè emulate òun bó ṣe wà ní school ni? Tó jẹ́ pé ìwọ kan yàyàkuyà ṣá, ó dẹ̀ ń ṣi ẹsẹ̀ gbé nínú school. Ah, gbogbo report ẹni brother ẹ̀ ń fún mi. Ìrèmídé ò jẹ́ kétí mi di sí nǹkan kan nú ẹ̀. Yes, ìwọ káàkiri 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 ni. Onírú beach loading ṣara, Lekki Peninsula ṣara, Bubbles Club ṣara, party team ṣara ṣara ṣara. Ó ṣara ṣara kiri, ọlọ́mọ àyíká yẹ ṣara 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 káàkiri. Bó ṣe ń ba lọ yẹn, àánú ẹ̀ ṣe mí o. Èmi ló ń wò bẹ́ẹ̀.
Rárá o.
Ló ń wò mí bẹ́ẹ̀ yẹn.
Rárá sá.
Tí bá kí ẹ mọ́lẹ̀, mo wicked o. Mi ì ṣó yín látijọ́ yìí ni o. Tí n bá ṣó yín.
Hell.
Bye.
Tó bá ń gbọ́ pé adìyẹ ó dùn, this chicken is sweet o.
In fact, why will it not be sweet? The chicken is, this one is total ìbílẹ̀. Tiwa tiwa. You can't compare it with the others agric chicken.
I'm telling you, torí tó bá ń gbóngbà mi, every time ó dé máa kọ, ní all the kíkọ náà kó ló máa kọ nínú okùn wa.
Yeah, you better see the chicken not too much. Every morning, kpokporokpo come be disturbing my sleep.
For what? For what?
Pa, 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 kokoroko. Wetin?
All the pa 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 now inside our stomach.
You get am? You get it? If all these people know say na we be the slaughter, may slaughter their chicken on them. Na big wahala be that yo.
Lai lai, nobody see us na, kò sẹ́ni tó rí wa.
Wetin?
Nobody see us.
What tell you say somebody no see us? Somebody see us.
Who?
Somebody see us.
Who be the person na? No. Ta ló rí wa?
Na God dey see.
Àdúpẹ́ pé Elédùmarè lórí wa.
Exactly.
Ẹ wẹ̀.
Ndara. Mbaba. Mbaba. In fact, you said you clean the blood so.
The blood.
The blood for ground.
Ewo, mo sòkè aṣọ báyìí tí mo mú ẹ̀jẹ̀ tí mo nù nígbà tí mo mọ̀ pé ajá lè mí. Well, I'm telling you, we should sing to God. And what do you think? Did you ẹ̀ka akọni fún Olódùmarè? Ṣàrú fún mi Olúwa nítorí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kọ̀rẹ́ mi kékeré ojoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Dàbí bára bá yọra ń gbà òdòrí gírọ́rọ́. Bára bá yan ènìyàn òdòrí tirẹ̀ rúbọ.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, mo ti rí adé. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, rọra rọra, dídí jókòó kó lè lò ó. Mo ti rí adé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó máa lọ sí. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó máa wà. Kọ́kọ́ mọ̀ mi díẹ̀ nù, kọ́kọ́ mi díẹ̀. Pẹ̀lẹ́. Ó yá ó yá ó yá, lọ. Mú mi sí, mú mi sí. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, you be fine. You be fine. It's okay, it's okay. Pẹ̀lẹ́, ó máa lọ sí, ó máa lọ. Ọlọ́run, irú àrùn burúkú wo ló fi kan àbúrò mi báyìí? Ó dẹ̀ mọ̀ pé kò sẹ́nì kankan tó máa ràn wá lọ́wọ́. Ìnira ọjọ́ kan tí kìí ṣẹgbẹ́ àlàáfíà ọdún kan. Ọjọ́ orí ọmọdé yìí kò gbé nǹkan tó fi nǹkan yọ Ọlọ́run ọba. Mi ti ẹ̀ máa yìí kó mú àìsàn yìí kúrò lára àbúrò mi kó fi sára ẹ̀mí. Ọlọ́run jọ, ìnira yìí pọ̀. It's okay, it's alright, sir. Pẹ̀lẹ́ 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 díẹ̀, pẹ̀lẹ́, ó máa lọ, ó máa lọ. Jẹ́ kí n bẹ pèsè, jẹ́ kí n bẹ pèsè, jẹ́ kí n bẹ pèsè, jẹ́ kí n bẹ pèsè.
Eléluwọ bàbá.
Wàá ṣe mẹ́lọ̀ màmá.
Adé, ẹ kúṣẹ́, ṣé kí wá jọ yín ni?
Ah, kò jọra wọn, kí ni ìtumọ̀? Tó bá ti dé mákẹ́tì títì ẹ ò lè gára tán. Ṣùgbọ́n bíbá ìbá bá òtè ní ẹ ò lè jẹ kọ́kọ́ tán.
Àyẹn ní kẹ́ máa sọ, mo lè jẹ 10 at once, kí ló ṣe yín? Èmi kàn mẹ́lò ni, kò sí ọjà tó wò ná rí o, mo ń sẹ́ńpẹ́ ni ẹ gbójú o.
Ẹ̀ẹ́n, ok, kò sí wàhálà. Ṣùgbọ́n kó ní kálukú ṣe kí ni kó máa gara ní mákẹ́tì tiẹ̀. Èyí tó ṣe pàtàkì ní ìbùkún Olúwa.
Ó dẹ̀ ti fi sọ́jà títí wa, a dẹ̀ ti dúpẹ́. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, á fàgbọ́n lẹ́nu ọ̀dọ̀ àwọn kọ́sọ́mà yín.
Ah, tí bá ti ṣe tán sí náà ni mò ń lọ nìyẹn. Wọ́n ń kọ́?
Èmi mo ti débẹ̀ tán bí mo ṣe wà yìí.
Ẹ̀ẹ́n, òǹgbẹ mẹ́lọ̀n ti ń gbẹ wọ́n. Yéé pa! Lọ gbé fún wọn, lọ gbé fún wọn. Wọn ò ní mú tán.
Ó mú tó tì lájà. Ó dà wọ́n.
Okay then.
Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kán wá roko.
Àlàyé ẹ gbọ́, àwọn yẹn gangan ni wọ́n pè ọ̀rẹ́ ọmọ mọ́mọ́tọ̀.
Ìwọ ní tìrẹ, ò fẹ́ roko tó jẹrẹ.
Ọ̀rẹ́ ọmọ mọ́mọ́tọ̀. Ṣé kó ẹ bá mú láti ìsàlẹ̀ bá a tutù wí pé kí ló dé?
Gbàgbẹ́ o,
Àrùn mẹ́ta.
tí ó lè jọbẹ̀ láéláé.
Ayé wa là ń jẹ.
Àṣà aláyé o.
Ìgbà mélòó gan la máa lò láyé tá à ní jayé?
Kò yé mi o.
Káwa gan dìjayé Kùtì.
Màmá ló dárúkọ yẹn o.
Wàá ṣeré.
Jayé Kuti màmá àgbàlagbà. Wo ibi táwọn ìyá Jayé dé, ọjà Jayé dé South Africa.
Ìyá làwọn yẹn.
Ibi tó ti ń sọ wẹ́nà wẹ́nà aṣọ ọṣọ nẹ. Màmá àgbàlagbà ó dárúkọ mi ò lè kó yẹn wọn kéré o.
Ire ló bá dé o.
Èmi Rado radical.
Gbéwùdé.
Màá jayé dé level kan.
Iṣẹ́ ìjọba
Màá gbáyé wọ Ìkòròdú nísàlẹ̀ àgálẹ̀ lẹ́bẹ̀ẹ́. Ó lè kéré lójú yìí o.
Ó yẹ.
Bọ́n mo láwọn tèmi. Àwọn bíi TASA, FL, bàbá àgbàlagbà.
Ibà.
Àwọn yẹn always fresh. Ayé tìrí ọ̀ làwọn yẹn ń jẹ.
Tí mo bá fẹ́ ṣe gan, màá tún jayé ọmọ mi gan máa yé.
My chairman, ayé ọmọ ọmọ àjẹpọ̀ ni. Èmi brain point ló sọ̀rọ̀. Èmi ò ṣàsọ̀rọ̀ má ṣe o. Èmi ò dàbí àwọn kan tó kàn máa sọ̀rọ̀ ṣáá.
Ọlọ́run Kò sáà ní para ẹ̀.
Jabajaba.
Mo ti pa ni.
Mélòó lára iwájú tírélà?
Ọkọ máa wá ṣẹlẹ̀ báyìí.
Tó fẹ́ wọlé o.
Ẹ̀ẹ̀kan gbé wọlé.
Tó wọlé o. Wọ́n rí i.
Ó yá ọmọ mi.
Ìyá o.
Tuwaile.
Kí ló ṣẹlẹ̀?
Filẹ̀ ẹrù ńlá watermelon tó bloody. Wo àdúrà kan ni máa ṣe fún ẹ táyé máa fi parẹ́. Iṣẹ́ ẹ ló mọ́mọ́ gbé o, ó ní gbéṣẹ́ oníṣẹ́.
Àṣẹ wá wá wá.
Ìyá alájí ẹrù dà.
Olùgbèjà rè ó full ground.
Ọlọ́run ọba o. Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀.
Gàràgàrà
Ọmọ mi tó bloody.
Ọjà rí owó rè.
Ó ṣí nasa, ó tún ṣí bọ́dà.
No, farabalẹ̀, farabalẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀.
Má kó gbogbo ẹjọ́.
Ọmọ tó ṣí nasa tó tún ṣí bọ́dà. Ẹrù wà mẹ́ o.
Ṣé bẹ́ẹ̀?
Ọmọ
gbà. Ìyá alájẹ wàá gbà yìí.
Ọmọ ẹ bá wò.
Mélòó ni? Yé.
Méjì ló wà mẹ́ o.
Yé. Yé.
Nínú wọ́tà.
Kí ló dé?
dé? Owó ní sí o. Ọmọ orí ẹ wà mẹ́ o. Wàá ṣeré o.
Bá a ṣe bá a jẹ́ wọn.
Àṣeyẹ o.
Máa kọjú bọ́ sí.
Ṣó pa ẹ́ ni?
Kí ló dé ó dìgbà tó bá tó pa mí kí n tó sọ̀rọ̀?
Wálé àmọ́ náà bọ́ sí mi, kí ló mú ọ rí ẹ?
Iṣẹ́ ẹ̀ta.
Ó ta jù.
Ó ta bí tata yẹn.
Ó ta lẹ́nu.
Good afternoon.
Good afternoon, sir.
Sure, okay.
Oh, okay, sir.
Well, jọ, ọ̀gá ńkọ́?
Ọ̀gá gan ṣe béèrè ń sìn pé ṣe ti dé ni.
Ṣé mo lè lọ rí wọn?
Ẹ hold on, sir.
Ojúmọ́ bá mọ́ ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kọ́ wá lóko.
Hello, sir. Sir, Mr. Bọ́láwá ti wà round, sir.
Ó fẹ́ roko tó jẹ́.
Okay, sir. Wọ́n ní kí n máa wọlé bọ̀, sir.
Ṣé, thank you.
Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láyò.
Ẹ rà sir.
Ah, Abọ́láwá, ṣàlàáfíà ni. Jókòó, jókòó, jókòó.
Ẹ ṣé, sir.
Yeah. Ah, báwo ni nǹkan?
Fine, báwo ni business, sir?
Well, a ṣáà ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó kàn pé economy yóò jẹ́ kí sèṣù wà lọ́dọọdún.
Well, everywhere ni, sir.
Ó dọ́dọ̀ yín náà.
Nígbà tó yẹ pé country yìí là ń gbé, sir, nǹkan tó bá dé bójú ó di dandan, ó máa dé bá pé ìpéjú náà, sir.
Yeah, you're right, you're right. But at the same time, ká ṣáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́, sir.
Pẹ̀lẹ́. Alpha, òun tún dà.
Òun tún rè, sir.
Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láyò. Ìgbẹ̀yìn adolókun.
Ọ̀nà àrà ló tún gbé yọ lọ́tẹ̀ ìkẹ́.
Ah, bẹ́ẹ̀ ni sir, ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, sir. Ṣe rí bí àwọn afurasí ni ò ṣe dúró láti máa tọpinpin àwa tá à ń ṣerú iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ làwa náà sùn, òun la fi sún síwájú. Pẹ̀lú ọgbọ́n kọ́gbọ́n tó wà lọ́pọlọ tí wàá tó ń sun bí omi.
Ọgbọ́n tó wá ń sun yẹn kò ní gbẹ bí kànga nú ẹ̀rùn.
Àmín, àmín, sir.
Nítorí pé tó bá lọ gbẹ pínrín, irú wa yìí ní problem.
Yes, sir.
Gbà òun rèé.
Ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
Okay, you can go.
Yes, sir.
Okay.
Hello, sir.
All right, sir. Àjọkẹ́.
Hello, sir.
Tí anybody bá béèrè mi, sọ pé mi ò sí around for now.
But tó bá jẹ́ ọ̀rẹ́ yín engineer ló béèrè yín kọ́, sir.
Mo ní anybody.
Okay, sir.
Crazy people dey chop.
I'm telling you, ṣé mo kọ́ tá máa ṣe sí pápápá pápápá mo pé ẹni yára lògùn gbè so pick up from there.
This way.
Open the ìwọ ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn. Ṣílẹ̀kùn this way, let us go. This soup is the most important. Nisho, nisho, nisho.
Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kán wá roko. Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́. Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kán wá roko. Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́.
Jọ́sọ̀ bínú. Mi ò bínú bọ̀ tẹ́pẹ́ náà, iná ìwò táyà.
Ah, mo mọ̀ yọ kúrò léwọ̀n ni. Gbà.
Mélòó ló wà ń bẹ̀rẹ̀?
Méjì náà ni.
Èló ni balance?
20,000.
Mo ti kà síbẹ̀ tẹ́lẹ̀ bá lè confirm.
No, no problem. No problem. Kò ṣe. Ó wá dìgbà wo báyìí?
Kò sígbà tẹ kèmí tèmi ò yọ sí yín, tọ́jà bá ti wálẹ̀ já mi sí.
No problem. Màá pẹ̀ ẹ́ ṣe.
Ẹ ṣé ó dà wọ̀.
What is your pride when you do illegal business? Ó sáfẹ́ lówó jíjí kíákíá kọjá ń torí kan fún ẹ. Só ti gbàgbé pé ènìyàn lọ́gùn ọ̀rọ̀ àti wípé ọ̀nà ìburúkú já síre o. Tó bá já síre.
Dùn ní wá ti géètì yìí o, torí mo ṣí fúnra mi ò tí lè expect pé máa ṣe tún drive.
Mama! Mama!
Ó ga fún ẹ o.
Ẹ má bínú torí Ọlọ́run.
Báwo ló ṣe ń ṣe báyìí náà látijọ́?
Mama, ẹ má bínú, delivery pọ̀ Ọlọ́run.
Ó dẹ̀ mọ̀ pé mo really need kìíní.
Ah, mo mọ̀.
Ṣọ́ṣà ní bí.
Ah, nítorí ẹ̀ mo ṣe wà. Pinch kan tó kù náà ni.
Mo trust ẹ. O ṣe. Jẹun mo máa lówó ń bí báyìí. Ok, màá lọ gbà mí in bank. Ó lè ká.
Mo jẹ́rìí yín, màmá.
Thank you. Mo trust ẹ.
Yeah, take care.
Take care. Bye.
Any nice day.
Yeah. Dùn ní wá ti géètì o. A fi géètì yẹn lẹ̀ ṣíṣì nìṣó ló gbà rẹ̀.
Illegal business. Kí ló bá parẹ́ ṣe? Kí ló fòwúrọ̀ rẹ̀ ṣe? Èmi tèrè, èjì tèrè. Wọ́n ṣàní ọjà akún. Tribal bá gbàrú lẹ́ni.
Báwo ni? Yeah. Ó ọrọ̀ ajé ni jàre.
Ìyẹn náà dẹ̀ ṣe pàtàkì. Torí ẹni tó bá ní ti ajé báwo ni ẹni náà ti kú sáyé nǹkan tí ìgbésẹ̀.
Wọ́n ìgbésí. Ìwọ náà ti múra.
Bẹ́ẹ̀ ni, àbí bó wà ní.
Ah, kò tí ì dé final stage o.
Ẹ ṣebí file paper ló kù, mi ṣáà lè pàtẹ gbogbo ẹ̀ sí bíbá ilé kan náà.
Ẹkùn.
Ẹ wò, ẹ ti mọṣẹ́ jù o.
Ah, jẹ́ mọ́, mo lè fẹ́ délé náà mọ́ tèmi.
Níbo, ayé ò gbà yín rárá rárá.
Ìwọ ló mọ̀. All right, jẹ́ kí n change.
Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́. Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kọ́ wá lóko. Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́. Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láàyò. Ọwọ́ pálábá rẹ̀.
Ẹ ó ṣe jèrè ọ̀rẹ́, ó má dá wọn lóhùn, ó ṣàjẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbà tá à ń ṣe làálàá kiri, ẹnìkan kan ò rí wa o lórí pé ká lè là yìí tá a dẹ̀ wà nú ẹ̀ náà. Ọlọ́run ni, kì í ṣẹ̀dá kankan, orí ọ̀fẹ́ ni. Àwa tó ń pètò pèrò kan dọ́wọ́ wa bólẹ̀ ẹ́ tọ́lọ́run wá bá wa ṣe tájé ajé wa bọ̀ sápò wa ẹ́ Ọlọ́run wá sún wa síwájú adẹni tó ń gbéga káàkiri àwùjọ. Ẹnìkan wá ní òun fẹ́ kò sí ní tó jọ, ká ṣáà máa dúpẹ́. Wo, a máa sọ̀rọ̀ létà, ọ̀rẹ́ mi.
Òye ẹ, a máa sọ̀rọ̀ later. Wọ́n á máa wọ̀nà ọ̀dọ̀ wọn, èmi ò máa ń wò wọ́n rárá. Èmi ò ń wò wọ́n o. Ó mọ̀ pé Ọlọ́run ni. Ẹ ipò tá a wà lé ní Ọlọ́run ni. Má bẹ́ẹ̀ sọ̀rọ̀ later. All right. Àbúrò. Báwo ni nǹkan?
Fine, thank you, ma.
Kí wá ló dé? Ó ní máa rí ẹ lánàá. Mi ò tiẹ̀ wá rójìji ẹ débi tí máa rí wọ̀ fún ara ẹ. Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú ma. Ẹ ń náà mo ti bá yín gbé wá.
Perfume tó fi sí kinní ìlọ́tẹ̀ tó lágbára.
Kó lè wà well packaged ni ma.
Ọ mo rí bẹ́ẹ̀. Ó tì ó. Ọ̀ọ́.
Ẹ̀rí tó ṣe rí bí barbecue.
Ó jọ barbecue jù. Ó dà bẹ́ẹ̀. Mélòó ló wá wà ńbẹ̀?
Ah, seven ló wà mẹ́mọ̀.
Ó wá jẹ́ 275,000.
Bẹ́ẹ̀ ni ma.
Máa fún ẹ ní 200,000. No, jẹ́ kí n ṣe ní ₦225,000 nísìn.
Alright ma. Ẹ jọ̀ọ́ ma, ẹ máa fún mi ní balance ₦75,000 kan tó wà ní tẹ́lẹ̀.
Àbúrò, mi ò gbàgbé, mi ì lè ever gbàgbé pé mo jẹ ẹ́ lówó. Èmi àti ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Owó ò dẹ̀ lè dìjà láàrin wa láéláé. Mo mọ̀ pé mo jẹ ẹ́ ní 75,000 pẹ̀lú 50,000 tó máa kún sí, ó jẹ́ 125,000. First thing láàárọ̀ Monday máa san sàkáǹtẹ̀ bọ́ǹsì, máa lọ fún ẹ ní check ₦225,000. Ṣé wà òkè? Kí la wà fúnra wa fún? Àjọ ń ṣiṣẹ́ ni. Mo ń bọ̀. Jẹ́ kí n lọ bẹ́ẹ̀ mú check.
So many, many of them be great people today.
Hello. Hello, ta ló ń sọ̀rọ̀?
Ìrèmídé ló ń sọ̀rọ̀.
Ire tèmi náà dé o. Ta lẹ fẹ́ bá sọ̀rọ̀?
Láyọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀ náà.
Èmi náà ni mò ń sọ̀rọ̀ láti bò.
Ah ah. Anírèmí ló ń sọ̀rọ̀ àbí ẹ jọ̀ọ́, ṣé Ọmọláyọ̀ Adéríbigbé kọ́ ni mò ń bá sọ̀rọ̀ yẹn ni?
Ah, ó tí o, Ọmọláyọ̀ kọ́ lórúkọ tèmi o, Tèmíláyọ̀ lẹ́ ń bá sọ̀rọ̀.
Oh, I'm sorry. Ó dàbí pé àṣìṣe wà níbi kan, bóyá nọ́mbà tí mo save àbí nǹkan kan, bóyá mo ṣe mistake pẹ̀lú ẹ̀ ní. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ẹ ìbínú kẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà.
Ah no, àwọn mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa búyàn, wọ́n á ti sọ oríṣiríṣi òyìnbó rẹpẹtẹ síyàn, wọ́n á ti gbàgbé pé kò sẹ́ni tó kọjá àṣìṣe.
Ìgbà téèyàn kì í ṣe Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, tí orúkọ yẹn tún wá lọ jọra díẹ̀, Ọmọláyọ̀. Tèmíláyọ̀. Ẹ ṣé. Anyway, gẹ́gẹ́ bí n ṣe sọ tẹ́lẹ̀, Ìrèmídé lórúkọ mi. Ṣé mo lè máa pè yín kí ní ẹ̀kọ̀ọ̀kan?
Ẹ kò sí problem. It's a free world.
All right, ẹ ṣé gan. Ó dàbọ̀.
Okay. Very fun.
Ṣé nọ́mbà ọmọ yìí tí mo save ni mo ti ṣe mistake àbí báwo? Àtúmọ̀ yẹn náà nìyẹn. Àmọ́ pé iná lè rán word.
Apun.
Ṣẹlẹ̀.
Jí ìwò ló wà lẹ̀.
Wá ṣe àwọn guys kan ló pè mí láti Belgium. Wọ́n ní kí n máa arrange bíi like seven eight girls. You understand? Báwọn girls yẹn ṣe máa dán, àwọn guys ló máa san ṣù yẹn o. Ṣùgbọ́n tó bá ti dánwò tán, international passport wọn máa submit ẹ̀ fáwọn guys yìí. Wọ́n máa ṣiṣẹ́ tó wọ̀ bíi €3,000. Tó bá ti sanwó yẹn fáwọn guys, àwọn guys yẹn á return passport wọn fún wọn. Wọ́n gbòmìnira straight, wọ́n dẹni tó ń wọ̀lú òyìnbó nìyẹn.
Just like that? Man, deal yẹn make sense o. Àìmọye àwọn girls ló wà ń gbòòrò tó wá bọ́ ṣe máa já síbẹ̀ yẹn tó ọ̀rọ̀ opportunity now.
Wàá ṣe.
That's nice. Ẹ but ẹ chill. Iṣẹ́ ògùn kan ló fẹ́ lọ ṣe ń bẹ̀ tó fi máa wá san €3,000 bẹ́ẹ̀?
Ah, ah, why you dey talk like this now? You no sabi? Ah, that kind job na gbélé pawó be that. Yes now. Iṣẹ́ aṣẹ́wó ló lọ ṣe lọ́hùn yẹn. Ah ah, no be small money. Nǹkan táwọn girls yẹn kọ́ ní láti submit fẹ́mi páálí wọn. Ó tán.
Yeah, okay, I don hear now. Eh, wetin you wan make I do now?
Correct. Na you go help me arrange the girls. You know say látìgbà tí dé tó ń ti kú, I no too dey into babes. I just dey do my thing, you sabi now. So wàá bá mi organize àwọn girls mi. Ibi tí mo ti fẹ́ kó kọ́ mi ni.
Eh, that one na small thing now, but ẹ̀gbọ́n, kí ló ń lọ lórí wọn? Ìlú ló bá dé.
Ẹ dandan nìyẹn yẹn láti bá nǹkan kan dé. Ẹni tó bá nu mọ̀ kí nù lẹ̀ ẹ̀ yẹn sure. But nǹkan bẹ́ńbélé. Nǹkan tó máa ṣe ni pé á bá nǹkan kan dé. Á bá nǹkan kan dé, ó sure. Ó sure.
Ọlọ́run.
Yeah.
Bí ìgbà wo la fẹ́ káwọn girls yẹn dé báyìí? Ṣé kí n máa ṣí wọn bọ̀ ń sìn?
Anytime. Èmi ready. Anytime.
Ṣé make I dey carry ground dey come now?
Ah, ah, I full ground, man. Yeah, because mo mọ̀ pé bí bàbá yẹn ṣe bá mi sọ̀rọ̀, wọ́n need it urgently. Yeah.
Latest next tomorrow.
Okay, deal, deal.
Done deal.
Yeah, but o máa ní láti fún mi l'account number ẹ̀.
Irọ́ o. Ah, I never do the run so you tell me say make I do, you don dey pay. Ah,
Then there's something you too like money, who dey pay? Nǹkan tó ṣẹlẹ̀ pé mo máa ju sígá yẹn pé you be the agent, so account tiẹ̀ ló máa san ṣu yẹn sí direct. Èmi á kọ́ gbà àdẹ́kùn lówó.
Ẹ o kò máa sẹ́ngẹ́rẹ́ngẹ́.
Wàá ṣe. Tom. Okay. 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 Well, mo wo gbogbo wa pátápátá, mo rí pé gbogbo wa la kójú òṣùwọ̀n iṣẹ́ tá a fẹ́ ṣe. Lágbára Ọlọ́run, àní bára yìí fọwọ́ tì.
Èmi ò ní bá ara yìí fọwọ́ sí o.
Mi bá mi.
Àmín, àmín, àmín. Yeah, ó dá mi lójú pé Tèmi àti ṣàlàyé nǹkan tí travelling yìí bá dé fún ẹnì kankan wa.
Wọ́n ṣàlàyé. Bọ̀ lórí ọ̀rọ̀ passport yẹn kò tí ì yé wa dáadáa, so á better kẹ́ ṣàlàyé kẹ́ yọ̀nà náà fún wa kó lè yé wa dáadáa.
Ok, lórí ọ̀rọ̀ passport, ẹni tí ò ní international passport àbẹ̀ ẹni tó ní tó ti expire, ó ní láti get international passport. Ṣé wáyé international passport yẹn nìkan ní tiyín, other expenses travelling yìí, àwa la máa take care.
Please, I have a question.
Okay.
Ẹ jọ̀ọ́, àwa tá a ní passport, ṣe lè ṣe fún wa tábàlẹ̀ dán a máa ṣiṣẹ́ papọ̀?
Yá, ó yẹ kẹ́ lè ṣe é fún wa. Tó bá dé dìbò, máa fi gbogbo ara ṣiṣẹ́, àdé máa kó yín fún yín.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Ẹsẹ̀ wọn jèrè bá a ṣe fẹ́ nu fẹ̀kàn tẹ́lẹ̀, èmi náà ní cascot, ẹ ṣàánú wa.
Oh, okay.
Ẹ jọ̀ọ́ sà. Ṣé àní lẹ́tọ̀ọ́ sóògùn kan tá a máa fi sanwó yín tán ni?
Well, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ tún kọ́. A máa fún yín ní pocket money, but owó yẹn ò ní tó nǹkan kan rárá. Nínú owó iṣẹ́ yín ni o, ó túmọ̀ sí wípé ẹni tí ò bá ti pa owó wálé kò ní pocket money kankan nìyẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Okay, ibi tá a dé yìí, anybody tó bá ní question láti béèrè, á better kó sọ ń sìn.
Èmi lọ́rọ̀ o, ọ̀rọ̀ mi ò dé ju wípé tí ojú bá yẹjú kóhùn máa yẹ. Ẹ má lọ máa ṣe bí lórí burúkú kan. Ṣó yẹ yín? Ẹ mark face mi dáadáa, mo sán lórí. Oríṣiríṣi deals la máa ń gbọ́ ní gbòòrò tó jẹ́ pé tó bá ti yọ owó tán, ẹ máa sá lọ máa ṣe bí lórí burúkú ni. Èmi ò gbádùn o. Wọ́n lé ní €3,000 la fẹ́ lọ ṣiṣẹ́ fún. Tó bá yá, èlé sí ló di 4,000. Mi ò ní ever take it easy pẹ̀lú yín. Ṣé gbọ́ mi?
Oh, nice one, babe, street talk, yeah.
Ẹ wá, kí ló ṣe yín? Àwọn oníláíláí ṣàdéhùn ká bá máa déhùn àṣẹ o. Tó bá wọ̀ kẹ́ wà dáhùn pẹ̀lú deal yìí, kẹsàn fún wa. Tẹ́ bá dé wà dáhùn, kẹjẹ́ ká mọ̀.
Tí àdéhùn wọn ò bá ti níyẹ̀, I'm good.
Better.
Ọlọ́mọdé àṣàìsàn ńgbà ọjà ń bẹ ń sọ́ọ̀bù, ńgbà mélòó la fi ṣiṣẹ́ €3,000 tí ó fi pé á sì wà lórí ọwọ́ wa.
It's alright, it's okay. You have all spoken well. Mo dẹ̀ ti gbọ́ yín. Tí gbogbo yín bá ti agree, then by this time next month, lọ ti yá.
Ẹ dákun àbọ̀ ọkọ mi. Èyí bí gbogbo wọn bá lọ tán, ẹ dákun, ṣé mo lè rí yín?
Oh, lè change.
Gbogbo drama yẹn ló yé mi. Gbogbo yín ẹ jókòó kí Tèmi ṣe yín lálejò kẹ́ tó máa lọ.
Hi, babes. Ah, kí ló ṣẹlẹ̀?
I'm alright.
O mú drink ẹ.
Oh, mo máa mú now.
Darling, ṣé wọn kò ń ṣe bí àlejò?
Uh-uh. Ṣé torí ọ̀rọ̀ drink yìí náà? Nǹkan tí mò ń wò lórí TV ló captivate mi ni mo ṣe máa mú.
Ẹsẹ̀.
Ó captivate ẹ bí ìfẹ́ ṣe captivate mi.
Ìwọ ló mọ̀ yẹn.
Ah, darling mi, ọ̀rọ̀ tó ní o fẹ́ sọ fún mi, ṣé wàá lè sọ lónìí?
Yes, sir. Ọ̀rọ̀ wo nìyẹn?
Ọ̀rọ̀ nípa ṣùgbọ́n kan tó lówó ní ó wà nígbèsí ayé ẹ̀.
Ṣùgbọ́n tó lágbára ni.
Oh, Tèmi.
Yes, sir.
I know. Ṣùgbọ́n kò sí bó ṣe lè lágbára tó. Kò lè lágbára tó ṣùgbọ́n tó wà láyé Jábésì. And Ọlọ́run tó ṣùgbọ́n tó wà láyé Jábésì, òun náà ni Ọlọ́run kan tó wà látìgbà yẹn títí dì sí. Come on, darling, ó lè wo ṣùgbọ́n tó ń sọ yìí náà. Tell me, trust me, okay? Share it.
Mo ní àrùn inú rírun kan tó jẹ́ wípé tó bá dé sí mi báyìí, ìṣe ni mo máa jáporó bí ẹran tí wọ́n dú tí ẹ̀mí ò tí bọ́ lára ẹ̀ tán. In fact, ó ti ṣẹlẹ̀ sí mi rí ní time kan tí mo ti ẹ̀ gbàdúrà sọ́lọ́run pé kó tiẹ̀ mẹ́mìí mi lọlé lórí.
Ah, kí ló dé? Ikú bí báwo?
Kò máa kí n ṣe nǹkan kékeré. Nǹkan tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ nísinsìnyí, bó ṣe nífẹ̀ẹ́ mi tó, bẹ́ẹ̀ ló ṣe máa hate mi tó kíákíá. Mo dẹ̀ ti lọ sí hospital. Mo ti lo oògùn Yorùbá. Bákan náà ni.
Kí ló ṣe tó ń kí?
Mo kàn rántí pains, agony, ìnira tí mo máa ń go through tó bá dé time yẹn.
It's okay.
Ìnira yẹn pọ̀.
Tèmi.
Yes.
Ọ̀tọ̀ mi ò sí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tó ń ní pains yẹn sẹ́yìn. But mood tí mo ti rẹ́ ń sìn.
No, Abba.
It's okay. Mood tí mo ti rẹ́ ń sìn, ó jẹ́ kí n mọ bí pains yẹn bó ṣe tó ń gbà yẹn. But you have to know one thing. Ọlọ́run tó dá ẹ, ó lágbára ju ìṣòro ẹ lọ. Okay. Trust him.
Okay.
Long thing, Abakete. Long thing, Abakete. Jesus. Ah, ah. Hey, stop, stop, Mbaba, Mbaba, look at this, the Flatron TV. Eh? Gbẹgbẹlanta.
Ṣé wàá alright ṣá?
What is wrong with you, sir? What is wrong with you?
Ṣé tí mo fi jóbìnrin àbí tí mi ṣe ra mọ́tò kí n gbé fún driver aláwa kò sí kánàpì tì yín? Ẹ jẹ́ mi lóhùn dọ́là.
Dọ́là! Sori wa, ṣé àwọn ló ń bá sọ̀rọ̀ yẹn? Àbúrò yóò pè ní.
Àbáwọ̀ lè ya wèrè ni. Ẹ ṣí èrè ni. Àwọn olè bá sọ̀rọ̀.
Oh God! Oh God! Oh God! No! Tí bá gbé gbájú fún ẹ, wọ́n máa gbàgbé mú mi ni. Tí bá gbé gbájú fún ẹ.
Wàá gbá ìdíta ni. Mo fi Ọlọ́run búra, tó bá try ẹ̀, gbogbo nǹkan tó kù láyé wàá lò nínú cell ni. Tó bá lò kó lọ́mọ àlè ní mí.
Cell.
Hey, cell.
Is cell not meant for human being?
Abi, Look, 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 look at hey, come, come.
What is that?
We no go punish him today. No go punish him today.
Okay.
Come. And here, look here. Look here, you this is a Platron TV.
Yes.
The next time you try what you have tried today, the next time you do it, the fact you are going to be in trouble.
Very good.
You are going to be in trouble. Look, just look at her. No carry front.
Nothing.
No carry back.
Nothing.
No package.
Nothing.
I don't like her.
Nothing.
I do you.
Yes.
I do you.
Look at her. Ó kọ̀ kún gbogbo ẹ̀.
Wẹ̀rẹ̀ máa wọlé ìkẹ́.
Let's go.
Ẹ padà wá kí wọ́n gbé sí ọ̀rọ̀ yín, àwọn tàbí bá sọ pé let's go. Ẹ wo ìjọ́kíjọ́, I repeat, ìjọ́kíjọ́ tẹ bá bá mi try wrong sense tẹ try lẹ́nu yẹn. Ẹ wo olúwàbà mi máa ń gbọ́ gbogbo nǹkan tó kù láyé yín, ẹ máa kú sẹ́wọ̀n ni.
Oh, this lady.
Come touch me.
Leave her, leave her, leave her.
Orí.
Stupid person.
Orí.
Flatron TV.
Mo ti ẹ wá mi o.
Plasma.
Ẹ kọ́ sí lọ.
You two get out.
Olóṣì gbogbo.
Move ní ká wẹ̀. Move ká yẹ. Move. Àfi bí ajẹ́ ìgbàlódé.
Ẹ kọ́ sí lọ. Ẹ kọ́ sí lọ.
You too. I see them. Look at that. Look, look. 17, 18. Ó para ẹ̀. Let us go, jàre. Ó ti jẹ́ kí bẹ́ẹ̀
You don't mind my bed, you don't.
Don't worry. We'll find something.
My Versace mosquito.
We'll find something on the way.
My kidi.
Come outside with
I get leather bed. You get another one.
No, yeah, two here.
Baby Alpha.
Yeah, I'm fine.
Ṣé wàá okay ṣá?
Uh-huh. Understatement nìyẹn. Èèyàn máa wà pẹ̀lú ayọ̀ kò wá ní láyọ̀.
Ó fọ́ ní ṣá, ayọ̀ tó ti jẹ́ tiwa, Ọlọ́run kò ní jẹ́ kó dìbàjẹ́.
Àmín. Yeah, cool place.
Thank you.
How are you?
Fine.
Yeah.
I meet boyfriend mi, Iremide lórúkọ ẹ̀. My brother, Bọ́láwá.
Okay. Iremide Thomas.
Hey.
Darling, I'll be back in few minutes. Jẹ́ kí n sáré yọjú sí wọn. Ó dà ìpọ́n fún wọn a little bit tense ni. Kò sí nǹkan kan, mo ṣọ̀pọ̀ kàn mí.
Sure it's cool.
Ah, of course, very, very cool. I'm coming. I love you.
Love you too, darling.
Ẹ̀gbọ́n mi, kí ló dé tẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn?
Yeah. Tí kíni fi ṣe kíni?
Tẹ́ fi kí boyfriend mi bẹ́ẹ̀ yẹn ni.
Báwo mo ṣe kí?
Ẹ kí dáadáa rárá o.
Ah, mi ò kí dáadáa. Ẹ bóyá torí pé mi ò mọ̀ rí.
Òun náà mọ̀ yín rí, ó dẹ̀ kẹ́yìn dáadáa.
Ẹ á yàtọ̀ síra wa. Tẹ́mi fi mí lẹ̀. Fi mí lẹ̀, kí ló dé gan? Kí ló ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀? Ṣé wọ́n ever sọ fún mi pé o ní serious relationship kankan ni? You didn't tell me anything. Ó wá mú wá nulẹ̀, ó wá sọ fún mi pé mi ò kí dáadáa. For the fact pé mo tiẹ̀ kí yẹn, mo try.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ó dàbí pé kò yẹ, kò yẹ. Ṣé ìwọ ò mọ̀ pé bó ṣe ní serious relationship yẹn, automatically ó máa affect love tó wà láàrin èmi àti ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá ni? Yes, because wàá fún priority. Ah, oh, so màá rí ẹni tí mo mọ̀ yìí pé ó possible kó já okùn ọmọ ìyá tó wà láàrin wa tó strong dáadáa, màá wá fò mọ́ màmá yọ mọ́ àbí?
Ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe ròyìn rárá. Ìfẹ́ èmi àti yín, inú ìyá wa ló ti wá. Afẹ́fẹ́ ayé kankan ò dẹ̀ lè fẹ́ dànù láyé láyé. And aside that, ẹ̀yin tó jẹ́ pé tí mo bá ń sunkún, ẹ máa ń sun jèmi ẹlẹ́kùn fúnra rẹ̀ lọ. Ìjọ tí n bá dẹ̀ ń ṣòjòjò, àjọṣe náà ní pẹ̀lú. Lẹ́yìn tó jẹ́ pé tẹ́ bá dáràn, èmi ni mo dá ọ̀ràn yẹn. Tó àjọ máa ń ṣe wàhálà ẹ̀yìn. Tó bá dẹ̀ tún dijọ́ ayọ̀ náà, àjọ máa ń yọ̀ náà. Ẹ̀gbọ́n mi, ibi tó ń dán nìkan ni ìfẹ́ lọ́kọláya dùn wọ́n. Kò jọra wọn rárá, ẹ má fi wé e.
It's okay then.
Ẹ ṣé.
Ṣo fẹ́ kí n padà lọ kí? And that's gonna make you happy.
Yes.
Okay, I'll do that for you. Because I want you to be happy.
Thank you.
Ṣo ṣá love her? Mm. Jù mí lọ, right?
Ah, no, no.
It's alright, darling.
All right. Thank you.
All right.
I love my brother.
I love my sister.
Thank you, sir. Iremide tèmi nìkan ṣoṣo.
Tèmiláyọ̀ àwa tó pọ̀.
Uh-uh. What was that supposed to mean?
Ṣé o fẹ́ sọ fún mi pé mi nìkan ló ń fẹ́ ni?
Kí ló dé tí mi ò lè sọ bẹ́ẹ̀?
O lè sọ bẹ́ẹ̀, but o ò ní sọ bẹ́ẹ̀.
Ah ah. Okay, mo sọ bẹ́ẹ̀.
Kí ló dé òde rọra? Ó dẹ̀ ti àmúbẹ̀ ṣeré ni, come on. Àmúbẹ̀ ṣeré ni.
Irú eré wo nìyẹn? Àyà mi ti já gan-an. Ìgbà mélòó làwọn èèyàn fi máa ń sọ nǹkan tí wọ́n mọ̀ ń pa èèyàn? Mo rò pé ó ti gbọ́ nǹkan kan tẹ́lẹ̀ ni.
Tó bá tiẹ̀ sọ̀rọ̀ méjì fún mi, ṣé bí mi ò dẹ̀ ní gbà wọ́n gbọ́? Ó mọ pọ́rọ̀ èmi àti ẹ̀ ó ti yàtọ̀ gan. Ìwọ ni ẹ̀wà, èmi lè kúrọ́ àti di alábàákú ara wa.
Àwọn lè ti dé nìyẹn jàre. Ó lè jẹ́ àwọn message how to download late Barrister's Lalakulala song àbí nǹkan.
Òde agbóòjò fáìnà. Ṣé Barrister ló kọ Làlàkúkú Làlà ni àbí General Kollington Àyìnlá, ọmọ wọn ní Lọ́tà ní Kwara State? Ó fẹ́ lè sọ wípé Adelove ló ṣe Jáyé Sinmi, kò ń ṣe Ògúndé.
Whatever. Kẹ́ni kan ṣáà ti kọ́ ni. Oops! Yíì, ó pé o. Message to make sense ló wọlé ṣá. Kai.
Irú message wo ni?
₦5 million message ló wọlé. Ó ní business kan tẹ́mi àtẹ̀gbọ́n mi jọ ṣe ní time yẹn. A dẹ̀ tí ń expect owó yẹn ti pẹ́. Kò tètè wọlé. Tí bá máa gist ẹ̀gbọ́n mi sí, inú wa sì dùn jù.
Kí ló sọ?
Máa bounce around ni.
Èmi tí mi ò ṣe èmi pé èmi ni mo lówó gan, inú mi dùn títí dé náà ọkàn mi. Ó mọ, kò sẹ́ni tó máa gbọ́ owó tó máa rojú kókókó. Yeah, ah, I'm happy for you guys.
Thank you.
But èrò kan dẹ̀ wá sí mi lọ́kàn bó ṣe sọ̀rọ̀ owó ìṣá.
Kí ni?
I don't know. You know I love you.
Of course I love you too, darling.
Okay. Mo kàn rò pé bóyá o lè yá mi ní díẹ̀ nínú owó yẹn, bíi ₦4.5 million, kí n fi ṣe business tí mo bá ẹ sọ̀rọ̀ yẹn. Ok, o ní tí ìsan kankan fẹ́ gbọ́n ẹ̀ sìn o. So tí mo bá ti parí business yẹn, tí owó wọlé, tèrè wọlé, màá wá ṣe sọ fún ẹ̀gbọ́n ẹ̀, màá dẹ̀ tún fún ẹnu èrè. I don't know, what do you think?
Àmọ̀ràn ẹ̀dá.
Okay.
Àmọ́ mi ò lè gbá wọlé láéláé tí màá fi kú. Owó tèmi àtẹ̀gbọ́n mi ti ní expect láti jọ yìí. Mi kàn lè ṣàdédé bà ọmọlúàbí mi jẹ́ nítorí owó. It's not possible. It's not done. I'm sorry, darling. I can't do it. Sorry.
Tèmi, ṣé mo pé bí èèyàn ṣe ń yege ìfẹ́ kò jù báyìí lọ? Pẹ̀lú bó ṣe nífẹ̀ẹ́ mi tó, ìwọ tó ṣetán láti parọ́ fún ẹ̀gbọ́n ẹ̀, láti da ẹ̀gbọ́n ẹ̀ torí owó, ṣé mo pé nǹkan ìdùnnú ló jẹ́ fún mi? Tó bá yẹ pé mi náà ni, nǹkan tí máa sọ gẹ́lẹ́ ló sọ yẹn. Yeah, it simply means that my life is so safe in your hands.
Save in God's hands.
I love you so much, darling.
I love you too, my dear.
Come on. Thank you.
Congratulations. Ẹ kú oríire náà. Oríire náà ò ní dìbànújẹ́.
Àmín, oríire kí nìyẹn?
Àwọn guys yẹn ti pè mí sí wọn làwọn ti sanwó.
Oops!
Oh yes. Yeah.
Ká máa jórúkọ Fẹlá ló kù báyìí.
Yes o.
Ká máa Fẹlá, ká máa flẹ́jọ kiri. Ah! Wọ́n á rọ́kọ̀ tá a máa sí wọn lé then go sex.
Àyà wọn ajá, ẹ̀rù á bà wọ́n. Ṣé wọ́n ti alert ni?
Ah, ṣé account tèmi náà sanwó sí ni?
Oh yes. Account ẹni mo ní kó sanwó sí náà, ìwọ ní agent.
Ẹ̀ẹ́, mi ì tí ì rí.
Ẹ ìyẹn lè jẹ́ network problem.
Ah, nǹkan tó máa jẹ́ náà nìyẹn.
Tó máa fi di ọ̀la tó bá rí alert yẹn, then you have to go to your bank.
Ah, Máa pẹ́ débẹ̀ ni.
Lọ confirm. Wo, oorun tí máa sùn lálẹ́ yà á yàtọ̀.
Ah, tèmi ò ní ṣe kó.
You sure? Mo bọ̀ tí Yes o.
Money speaking.
Yes o.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé kí ni mẹ̀kúnnù fẹ́ gbà nínú kólówó di olóṣì?
Kò sí. Ìgbà tí kì í ṣe pé bóyá olòṣì yẹn máa di olówó. Kò sí nǹkan kan.
Nǹkan tó kan òun jù ni wípé kó jẹ́ kí olówó tí ò láàánú mẹ̀kúnnù lójú mọ̀ pé ẹni tí ó ń fowó ṣàánú olòṣì òun ló káyé já.
Ẹni tó dẹ̀ wáyé àwọn kò wúlò láwùjọ.
Ìyẹn bẹ́ẹ̀, wọ́n fẹ́ kó máa fi iye gbé ọ̀rọ̀ mi bí mo ṣe ń sọ. Bóyá sọ fún mi, ta lọmọ ìyá wọn?
Ẹni tó rí òtítọ́ tí kò sọ, òun àti àwọn ọmọ ìyá ni wọ́n. Gẹ́gẹ́ bí èrò tèmi o, ó yẹ kóun àti àwọn kan jọ máa fẹ̀gbẹ́ lu ẹ̀gbẹ́ rìn papọ̀.
Ah! Ó máa dáa kẹ́yìn máa sọ̀rọ̀ fún ẹni tó lọ́gbọ́n, tó lóye, tó pé bí èèyàn ṣe ń fi ọgbọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀, á máa fi òye dè. Ó ṣe wá sọ fún mi, aródòdó má sọ, ọ̀tá tàwa ni.
Ọ̀tá ọmọ ènìyàn ni àti Ọlọ́run.
Tèmi, kí má bàa di ọ̀tá Ọlọ́run, má sọ òdodo fún ẹ lẹ́ni. Mi wà níkọ̀ kí n sọ fún ẹ tán kí n padà di ọ̀tá ẹ. Tèmi, inú tó sọ pé ó máa rùn ẹ́ bí kò kú, tó máa ń fún ẹ ní ìnira, tó máa ń ní ayé ẹ lára, ẹ̀gbọ́n ẹ bíbí ló wà nídìí ẹ̀.
Darling, ah ah, àtàárọ̀ tó ti bẹ̀rẹ̀ gbogbo epistle tó ń kà sílẹ̀ yìí. Àyà mi tẹ̀sí ọkọjà. Ẹ̀gbọ́n mi, ṣe mí, never.
Mo mọ̀ wípé ó máa nira tó bá sọ fún onílàákàyè èèyàn kan wípé ìyá ẹ̀ ló ń ṣe, ìyẹn ni ẹni tí ó ti pé 40 ọdún láyé. Èrò tó máa wà lọ́kàn ẹ̀ ni pé kí ló dé tí ìyá òun ò ṣeun nígbà tó ń wà ní kókó, tó jẹ́ pé nígbà tó ń wá di àgbàlagbà tán ló ṣẹ̀ tó wá ń lépa wọn kiri. Ṣùgbọ́n kọ̀ọ̀kan tí mo fẹ́ kó mọ̀ ni pé ìkà tí a bá ṣe fún ni nígbà tá a wà ní kókó, tá a mọ ọ̀tún yàtọ̀ sí òsì, kò ń ṣe ìkà. Ṣùgbọ́n ká tó bá ṣe fún yàn nígbà tí èèyàn ti dàgbà, tí èèyàn ti gbọ́n, tí èèyàn ti tó ọjọ́ orí ẹ̀, tí èèyàn ti mọ òkùnkùn yàtọ̀ sí ìmọ́lẹ̀, ìyẹn ni ọ̀gá ìkà, bàbá ìkà, ìyẹn ni ìkà ayérayé. Darling, tó bá dá òtún ọ̀rọ̀ mi, inú mi á dùn. Tó bá lè wáyè, kó tẹ̀lé mi débi kan.
Ẹ gbogbo ọ̀rọ̀ tí mo bá ẹ sọ pátápátá, má gbàgbé o. Bí gbogbo ẹ bá ṣe wá ń lọ, kó máa pè mí. Ṣó ti gbọ́? Ó dáa, ó dàbọ̀ dàbọ̀.
Ẹ rẹ sá.
Ẹ rọra o. Ẹ kú ìjókòó. Ẹ dákun, ṣé ẹ jọ wá ni àbí ẹ wá lọ́tọ̀ọ̀tọ̀?
Àjọ wà ní sá.
Ah! Egbèlé o, àgbàbíàkà náà o, Olódùmarè. Ẹ jọ wá ni. Ah! Arábìnrin, ọkàn lójú ní inú òkùnkùn ló ń rìn. Bẹ́ẹ̀ ni gbogbo ara rẹ̀ wá kún bí àkísà ẹlẹ́gbin. Ah! Yìí, òkú ayé lọ́mọ yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wò mí, tí ó bá sílé kéwú, tí ò sílé ìwé, abúlé kò ní gbèrò. Tí ó bá sáwọn olójú inú báyìí ni òkú ayé ọjọ́ púpọ̀ gbogbo èèyàn bá dà. Òkú lọ́mọ yìí. Ah!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ má jẹ́ jókòó sà.
Ẹ tẹ̀lé mi. Ah! Ah! Àgbàbíàkà náà ẹ wọlé. Arábìnrin, tí kú ilé ò bá pani tòde máa ń jìnnà rere ni, ojúlùmọ̀ ẹni ní ránṣẹ́ kú sí ni. Wo sórí inú tí máa ń rán yẹn tó fi jẹ́ wípé nǹkan oṣù rẹ kì í lọ déédéé, tó o bá ṣe lóṣù yìí ó tún di ẹ̀yìn oṣù 7 sí 8. Wùmí, ó ní tó fà á, ẹ̀jẹ̀ tó yẹ kó máa jáde lára rẹ̀ ó níbi tí ń dà sí.
Ẹ̀ẹ́n, ibo ló ń dà sí bàbá?
Ah, wo igbá kan wà ní ibùsùn ẹ̀gbọ́n ẹ̀, ibẹ̀ gangan ní dà sí.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá ṣígbà ń báyìí, ọba ẹ̀jẹ̀ ń bẹ. Má jẹ́ ọyẹ́ lẹ́nu. Tó o bá wá sí tí o bá rí bẹ́ẹ̀, wòmí pa àkekèé ààyè kó wá fún mi pé kí n jẹ́ láyé. Èmi báyìí ṣe mọ́ mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
All right.
Okay, bro.
Yeah. Mi ní pẹ́.
Ẹ má pẹ́ kẹ́dẹ̀ bá mi ra kíní yẹn.
Yeah.
Ẹ rọra o. Ẹ rọra.
Igbá kan wà ní ibùsùn ẹ̀gbọ́n ẹ̀, ibẹ̀ gangan ní dà sí.
Ẹ̀gbọ́n mi?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó o bá ṣí gbàǹ báyìí, ọba ẹ̀jẹ̀ ń bẹ. Má jẹ́ ọyẹ́ lẹ́nu. Tó o bá wá sí tí o bá rí bẹ́ẹ̀, wò mí pa àkekèé ààyè kó wá fún mi pé kí n jẹ́ láyé. Èmi báyìí ṣe mọ́ mo sọ bẹ́ẹ̀.
Tèmi, wà ọfà.
Lórí kíni?
Lórí ọ̀rọ̀ owó yìí náà ni náà.
Owó wo?
Ó dẹ̀ sọ pé owó wo? Àwọn guys sọ pé àwọn ti san. I mean, wọn ò lè parọ́. Tó bá ti san, wọn á láwọn ti san. Nígbà tí mo bí wọn tó ti san, wọn láwọn ti san gbà yẹn. Bọ́n yìí san, wọn láwọn ti san.
Ó dáná, wọ́n ti san o.
You are now talking. Owó òun wá dà báyìí.
Ó wà ní Anda Bank lẹ́gbẹ̀ẹ́ ilé ọba ẹlẹ́gbẹ́dá ọ̀fẹ́ gbẹ́dá, kẹ́ lọ gbé níbẹ̀.
Kí ló sọ?
Kí lẹ gbọ́? Ẹ wo, àṣírí yóò bò rárá o. Ẹ̀yin ẹ sọ̀rọ̀ yín di èkúté, ẹ ń gé mi jẹ tí wọ́n á fatẹ́gùn sí. Ah, ẹ gbà.
Mo rò pé wọ́n wí.
Àwọn ta ni?
Mo rò pé nǹkan dààmú ọpọlọ ẹ. Wá, èmi ò kí ń fi owó báyọ̀ ṣeré o. Owó tí tèmi bó ṣe wà yẹn, mi ò máa ìkókò ọmọ ìyá já.
Ọkọ ọmọ ìyá tó ti jẹ́ láti bá ọ̀lẹ́ ń tẹnumọ́ ọkọ̀ ọdẹ rẹ̀.
Kò ìjà. Tèmi, ọkọ ọmọ ìyá ò tí ì já. Nígbà tí bá wa gba owó mi tán, kò bá wù kó já kutukutu, I don't care.
Mo yá lọ́wọ́ òkú mi ṣá pọ̀ kí ṣí ayé tèmi ló máa fún yín lówó yẹn.
Tèmi, Tèmi, èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Máa ju ẹ lọ.
Èmi gan ta yín lójú bí ata. Ẹ wo, ẹ tí mọ mẹ̀mẹ̀, ẹ gbà.
Àwọn useless people, ohun tó join wọn together ó ti tú wọn ká.
Mbali, what did that nylon?
I never check o.
Bring am.
You need check. Ewo.
Cake.
Cake. Let us open first before we confirm. What is this?
Pampers.
Onye pampers tolu ntole.
Pampers.
Let us go deep, jekatu jekatu.
Mbado go ntoshu this.
Nka tushu de sale koko. Ka mu nkutu wembe. Hey oh.
Black nylon inside the pampers.
We open it. We open it.
No problem. God will help me.
He will save us. Hey, Another nylon.
Another nylon.
Two.
Ororo.
Two.
Okay.
N tó mú wọn tó fi ń mú nylon bí méjì. We'll find out.
Bado, look.
Ewo. When you would. Hey!
Hey!
Placenta inside.
Pampers.
Hey!
Hey! Hey!
Hey, hello.
Tèmi, ò rí bí ayé bá mi dé báyìí. Màá mọ̀ kí n ti jáwọ́. Mi ò mẹ́ni tó lọ jójú mi lọ́dọ̀ àwọn agbófinró.
Ẹ̀gbọ́n mi, ẹni àìmọ̀ kọ́kọ́ kọ́ ni ayé tó mú yín fún ìjọba o. Èmi ọmọ ìyá yín ni. Bẹ́ẹ̀ ó yà yín lẹ́nu àbí? Wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́ pé ìlú tá a bá gbé kọ́rùn wọ́n máa ń jí gbé, á ń bọ̀sibọ̀sí ìta gbé kọ́ dẹ̀dẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú o, torí ìbejì tí wọ́n bí ní ọjọ́ kan náà tó jáde nínú kan náà, wọ́n máa ń da ara wọn.
Èmi máa ń gbọ́ ni, àmọ́ mi ò gbà torí kò ṣẹlẹ̀ sí mi rí. Ṣùgbọ́n ìgbà tí ó ti jẹ́ wípé ìfẹ́ ẹ̀tàn ni ẹlẹ́tàn yín fi ń bá mi lò, tèmi dẹ̀ ń fi ìfẹ́ àìṣẹ̀tàn bá ẹ̀yin lò, ìfẹ́ ẹ̀tàn náà ti wá dájà sílẹ̀ báyìí tí kò dẹ̀ lè parí láyéláyé. And let me tell you something, ibi tí ẹ máa kú sílẹ̀ wáyé Ọlọ́run.
This is what love is all about. Then I don't wanna fall in love again. If this is what love is all about, then I don't wanna fall in love again. Ogun mi lọ́kàn, ó fẹ́rẹ̀kẹ́. You
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Babe, eré ló ń ṣẹlẹ̀.
Torí pé eré lójú owó ń rí, eré lójú ọmọ ń rí, eré lójú tiwa máa máa rí ńgbà gbogbo.
Amen.
Ó yà lẹ́nu bó ṣe rí èmi pẹ̀lú Dr. Báyéṣemọ pọ̀. My doctor.
That's me.
Tèmi, òní ni inú mi dùn jù látọjọ́ tí mo ti délé ayé torí pé mo achieve aim mi. Tèmi, àtìgbà àti ẹ̀jẹ̀ bó ṣe dé yàrá ẹ̀gbọ́n ẹ̀ kò ṣẹ̀yìn èmi àti fake doctor yìí Báyéṣemọ.
This is what love is all about.
Lóòótọ́, ìfẹ́ òtítọ́ ni mo kọ́kọ́ ní sí ẹ nígbà tá a bẹ̀rẹ̀ àṣepọ̀ wa. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo dé ilé ẹ, tí mo rí ẹ̀gbọ́n ẹ,
What love is all about.
ni mo sọ di ìfẹ́ tán tí mo dẹ̀ pinnu láti gba ẹ̀san ìwà burúkú tí ẹ̀gbọ́n ẹ wù sí inú ayé mi.
Ó fẹ́rẹ̀kẹ́. You toy with my heart. I don't wanna fall in love again.
Oh, yeah, after you. Thank you. You're welcome.
Ẹ̀tàn, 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 ẹ̀tàn ló pọ̀ o. Ẹ̀tàn tí rọ́pò ìfẹ́ òtítọ́.
Uncle, again, again.
True love is what I want, but see what I get.
Cocaine tí ẹ̀gbọ́n ẹ̀ tó tà fún ẹ̀gbọ́n mi. Tí ẹ̀gbọ́n mi mu ló ṣe gbogbo ẹ̀gbọ́n mi tó jẹ́ breadwinner family mi. Gẹ́gẹ́ bí àwọn dókítà tó ṣàyẹ̀wò ẹ̀ lẹ́yìn ikú ẹ̀ ṣe sọ. Now tell me, tó bá jẹ́ wípé ìwọ ni o wà ní position mi, ṣé o máa jẹ́ kí ìwé yẹn bí ẹ̀gbọ́n yẹn lọ láì jìyà ẹ̀ṣẹ̀? Wàá jẹ́ kó lọ scot free àbí? No!
Kò possible kẹ́lẹ́sẹ̀ kan lọ láì jìyà. Ìyà ẹ̀ṣẹ̀ tí ẹ̀gbẹ́ ẹ̀ṣẹ̀ ló jẹ.
Tèmi, ní ti owó tó yá mi, má expect one penny padà torí pé igun ni mí, àjẹgbé mi ni igun máa ń jẹbọ, kàlò kàlò ni mí, àjẹgbé mi ní ti kàlò kàlò.
Òun ò tiẹ̀ expect anything látọwọ́ yìí, ó ti mọ̀ pé finally ni.
Àṣé ìfẹ́ ẹ̀tàn ló ń lò fún mi. Àṣé kà ni ẹ́. You're wicked. Má worry. Ó ṣé, mo dúpẹ́. Àmọ́ ojú àtúrà rí.
This is what love is all about.
Kò lè ṣe anything.
Then I don't wanna fall in love
Yeah, kò lè ṣe anything.
Bójúmọ́ bá mọ́, Ẹgbẹ́ rẹ̀ wá mọ́kọ́.
If you dare move, I will shoot you.
Officer, let her run now. Yes. Kó sáré, bóyá ó lè sáré tó ewúro, we will find out.
Even if sáré tó ewúro, she can run pass gun. Ikú ni.
Ejò, kí ni mo ṣe?
Ìṣẹ́ wà station tó ń dúró díẹ̀. Officer.
Kí ni mo ṣe?
You spend the rest of your life in jail. You to spend your own. Wait, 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 go.
We go follow.
Go.
Màmá, báwo ni bí ọmọ ṣe ń sọnù níbi hospital yìí?
Bàbá ọkọ mi, Ọlọ́run kẹ́yìn. Mo ti sọ fún yín pé mi ò mọ bí ó ṣe ń sọnù nítorí pé mo ti spend over 11 years lọ́sibítù yẹn, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣẹlẹ̀ rí, so mi ò mọ bó ṣe ń sọnù.
Shut up! Wò mí màmá, tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ mú gbígbóná, màá bẹ́ẹ̀ mú gbígbóná. Tó bá fẹ́ kí n bẹ́ẹ̀ mú tútù, màá bẹ́ẹ̀ mú tútù. Màá sẹ́rí ìdàkudà ń bì í for the last time. Báwo ni bí ọmọ ṣe ń rìn lọ́sibítù yín?
Mo ti ní mi ò mọ bó ṣe ń sọnù, mi ò mọ bó ṣe ń sọnù, ẹ má lọ mí fún un.
For the last time. Báwo ni bí ọmọ ṣe ń sọnù lọ́sibítù yín?
Àǹtà ni, àǹtà ni.
Ẹ̀ ń ta bí ọmọ ni.
Àǹtà ni àwọn tá a ti ń ta púpọ̀, ẹ dákun, àǹtà ni, ọ̀nà àtijọ́ àtìmú náà ni, ẹ dákun.
Gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ pẹ̀lú bó ṣe rí àtọjọ́ orí ẹ, ẹ̀ ń ta ibi ọmọ, ó dẹ̀ tó lè sọ jáde lẹ́nu. Ah, ojú gbà mí tì fún ẹ. Wọ́s ó yẹ mú lọ kẹ́ lọ gba statement ẹnu ẹ̀ sílẹ̀.
All right, sir.
Abẹ́ máa ga o.
Ẹ wo, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, but ẹ jẹ́ kí n pe lọ́ọ̀yà mi. Ṣé mo ṣáà ní láti pe lọ́ọ̀yà mi?
Madam, ẹ lè pe lọ́ọ̀yà yín bíbí tẹ bá dé àgọ́, ẹ máa láǹfààní láti pe lọ́ọ̀yà yín, ṣẹ gbọ́? Ẹ respect ara yín.
But arákùnrin, mú sùúrù, ṣé bí Yorùbá la jọ ń sọ? Nígbà tá a sọ Haúsá, tá a sọ Yíbò, tá a dẹ̀ sọ egun ẹ̀.
Madam, please respect yourself. Ṣẹ́gun, please give me your hand.
Ọ̀dà, ṣé mo lè kó fóònù?
Free word, ẹ kò.
Kí ẹ̀dẹ̀ jẹ́ ká sọ kínní ní tùbí nùbí.
Madam. Madam, move.
Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kan wá roko. Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́. Bójúmọ́ bá mọ́, ẹgbẹ́ rẹ̀ wá mọ́ kan wá roko. Ìwọ ní tirẹ̀, ò fẹ́ roko tó jẹ́. Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láàyò. Ọwọ́ pálábá rẹ̀ máa ṣègì. Iṣẹ́ ìjọba lòdì sí ló yàn láàyò. Ìgbẹ̀yìn adolókun àdá rẹ̀. What is your pride when you do illegal business? Ó sáfẹ́ lówó jíjì kíákíá kọjá nítorí kan fún ẹ. Só ti gbàgbé pé ènìyàn lọ́gùn ọ̀rọ̀ àti wípé ọ̀nà ìburú kan ò já síre o. Tó bá já síre, ìkorò ló máa padà gbẹ̀yìn rẹ̀ o. Let me talk to you, my brother. Let me talk to you, my sister. Hey. Let's go back to the days of hard work. That's how I believe in Africa. Iṣẹ́ gidi lóògùn iṣẹ́, and don't get it twisted. Hardship ó yàtọ̀ sí hard work, hard work ó yàtọ̀ sí hardship. 'Cause when you mistake hard work for hardship, that's when you say you cannot endure again. Ìgbà yẹn ló máa pariwo ìlú lé, ìgbà yẹn ló máa pariwo kò sówó. You wanna go into Illegal business. Kí ló fa parẹ́ ṣe? Kí ló fòwúrọ̀ rẹ̀ ṣe? Ení tere, èjì tere. Wọ́n ṣàní ọjà akún. Tribal bá gbàrú lẹ́ni, onígbàrú bòdọ̀là. Wàrà sílẹ̀ ní àwa bòdọ̀là bá òkú lógún ọdún àmàjẹran tó tẹ́rìn. Ìyí tó jẹrin lọ́nà. So you don't have excuse. Don't do illegal business. 'Cause when you are caught, ẹ̀wọ̀n gbére.